Kí ló ń ṣẹlẹ̀ sí Lateef Adédìméjì àti ìyàwó rẹ̀ tí gbogbo wa mọ̀ sí Mobímpé? Àwọn couple méjèèjì yìí, ìròyìn nípa congratulation la mú wá fún yín lénìí. Ìròyìn tó múnú ẹni dùn, ìròyìn tó mórí ẹni yá, ìròyìn tó jẹ́ wípé tí ẹ bá gbọ́, ẹ máa fò sókè fún wọn ni òun la mú wá fún yín lénìí. Kí lẹ rò pé ìròyìn náà lè jẹ́? Ẹ ṣáà ti mọ̀ wípé àwọn couple méjèèjì yìí, àwọn ní couple tó jẹ́ wípé wọ́n trend jù ní gbogbo Yorùbá movie industry àti gbogbo àwọn tó ń ṣe fíìmù Yorùbá tí wọ́n jẹ́ couple, wọ́n lè ya picture ọ̀la kalẹ̀. Kí ni ẹ rò pé ó ń ṣẹlẹ̀ sí àwọn méjèèjì yìí nípa ìròyìn congratulation tí a mú wá fún wọn? Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kẹ́ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà lónìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní dì í láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú déédéé wòyí níbikíbi tí bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, ìròyìn jẹ́ kó yé wa wípé Lateef Adédìméjì àti ìyàwó rẹ̀ tí gbogbo wa mọ̀ sí Mobímpé o, wọ́n ti gbé lọ sórí ìtàkùn ayélujára wọn. Àwọn méjèèjì ni wọ́n post ẹ̀ sórí Instagram page wọn. Wọ́n ní wípé o, wọ́n ní ó sí project kan tí àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ o. Wọ́n ní kí gbogbo yín kí ẹ wà anticipated wípé o, àwọn máa bẹ̀rẹ̀ project náà láìpẹ́ láì jìnnà. Wọ́n ní àwọn fẹ́ gbé àṣà àti ìṣe Yorùbá ga ni. Wọ́n sì ní wọ́n ní àwọn wà open sí ẹnikẹ́ni tó bá fẹ́ collaborate pẹ̀lú wọn. Wọ́n ní àwọn wà open sí o láti gbé àṣà àti ìṣe Yorùbá ga. Kí ni ẹ lérò pé ó yẹ kí àwọn arákùnrin wọ̀nyí ṣe? Ìjẹ́ ẹ rò wípé o, ó yẹ kí wọ́n sì máa gbé àṣà àti ìṣe Yorùbá ga ni tàbí kán concentrate lórí Yorùbá movie tí wọ́n ń ṣe lónìí? Nǹkan tí ẹ bá lérò, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Ire lójú gbogbo wa máa rí. Ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.